Lẹ́yìn ìdá ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọpẹ́ tuntun àtúndá fún Ọlọ́run Ọba ṣẹ̀dá lórí owó ńláńlá tó ṣe fún Ìlọrin ní àná tó jẹ́ ọjọ́ 10 ní oṣù kẹfà 2026, tí a gbọ́ ìkéde ìmáàmù tuntun. Nígbà tí bàbá wa ìmáàmù Bashir tí wọ́n ṣaláìsí, kọ́lọ́nkọ́ wa kẹ́ bàbá náà, tó ń kálukú ni ó ní àkíyèsí, ló ní ìmọ̀ràn fún àwọn tí wọ́n máa ń ṣètò yíyan ìmáàmù ní Ìlọrin. So a dúpẹ́ fọ́lọ́run kí Ọlọ́run Ọba ó ṣamọ̀nà wọn débi tí ó dé yìí. So kọ́lọ́n kó bá wa wà pẹ̀lú ìmáàmù tuntun náà. جاء البشير بعد البشير، طول إلهي عمر البشير، واهديه ربي على الإمامة، وصنه من شر يا قدير. Bashir kan lọ ní kí bàbá Bashir àná, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Bashir mìíràn tó dé. جاء البشير بعد البشير. Ọlọ́run طول إلهي عمر البشير. Bashir yìí náà, ìmáàmù tuntun tó dé yìí, Ọlọ́run bá wa ṣe ẹ̀mí fún wọn. واهديه ربي, Ọlọ́run bá wa fi mọ̀nà, على الإمامة, bá wa tọ́ wọn sọ́nà lórí ìmáàmù tí wọ́n jẹ yìí. واحفظه دوما يعني وصنه من شر يا قدير. Ọlọ́run bá wa sọ wọn ní gbogbo aburú, ìwọ Ọlọ́run bá lágbára jùlọ. Eléyìí ni alákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni pé a kí àwọn tí wọ́n ń jẹ́ àṣètò ìmáàmù yìí, tó jẹ́ ìgbìmọ̀ tí wọ́n ṣètò rẹ̀, kọ́lọ́n kó bá kí wọn bẹ́ẹ̀ látẹ̀lé bàbá wa ọba wa Ìlọrin ní martaba Sultan Ìlọrin, Allah yahfazuhu wa yuhsinu aqibatahu, kọ́lọ́n kó bá ṣe dáadáa fún wọn. Bàbá wa ṣe é wò lórí ìtọ́sọ́nà tó bá ṣe fún wọn, àbẹ́lọ́run kó máa ṣàlékún ìtọ́sọ́nà fún wọn jù báyìí lọ. Bákan náà, mo wá fẹ́ ọ̀rọ̀ ẹlẹ́kẹta, mo fẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́, ìmọ̀ràn ránṣẹ́ sí bàbá wa ìmáàmù tó ẹ̀ṣẹ̀ lórí oyè yìí. Ẹ dákun, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ẹ̀rí Ìlọrin la gbé, Ìlọrin la dàgbà sí, àmọ̀ṣe sí ará Ìlọrin, àmọ̀ṣe sí àwọn èèyàn. Ẹ má jẹ́ kán gbé yín sá eré burúkú, ẹ má jẹ́ kí wọ́n mú yín wọ bí àyíká àyè, ẹ má jẹ́ kí wọ́n gbé yín wọ bí tí ò dá látara pé kí ni à ń wá ìṣọ́ra, à ń sá eré. Àwọn èèyàn mọ̀ ní àfikẹ́ sáré lókù báyìí. Ẹ má sáré, ẹ má sáré. Ọgbọ́n yín, làákàyè yín, ìmọ̀ ṣe yín kọ́ lẹ fi débi àyè tẹ́ dé yìí. Ọlọ́run bá tó mú yín débẹ̀, òun náà ni yóò fi ṣọ̀rẹ̀ sọ yín. Ẹ dákun, gbogbo à ń dì mọ́ra, à ń dì mọ́ dì í, à ń ṣokọ́rùn, àwọn òka kó òka táwọn tí wọ́n bá ti dé orí oyè tí wọ́n máa ń fi sọ́wọ́ tó ní òka burú jí. Ẹ dákun, ẹ ṣọ́ra ń bẹ́ẹ̀. Ọlọ́run bá tẹ́ wà pẹ̀lú rẹ̀ látijọ́ yìí, òun náà ló tún wà pẹ̀lú yín dì sínú yóò sì máa kún yín, yóò máa ṣọ́ yín. Ẹ dákun, aburú tí ò sí lọ́wọ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ̀ á nígbà tẹ́ dọ́rọ̀ ìmáàmù yìí. Oore tí ẹ tí ì máa rí ṣe tó yọ Ọlọ́run bá nínú, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ tó máa ṣe lẹ́yìn nígbà tẹ́ dọ́rọ̀ ìmáàmù yìí. Àwọn tó ti wá wà lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí wọ́n ṣe lè kọ́ mi èèyàn wà yóò ní tí ó jẹ́ tó lọ́wọ́ nífẹ̀ẹ́ tí ó máa ṣe, kọ́lọ́mọ ṣàbàwà fún yín lọ́wọ́ rẹ̀, kó wá fi dáadáa kó fi rọ́pò fún yín. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn, àwọn onímọ̀ràn. Ẹ ọ sáré ni o, ọ sáré ni o, Ìlọrin yìí lé o, àfikọ́ mọ́ dákẹ́ o, àfikọ́ mọ́ dúró o. So Ọlọ́run ọba azza wa jal ó ti kádàrá ń tẹ́lù láyé ń tẹ́tí màlélẹ́ yìí. Qul lan yusibana illa ma kataba Allahu lana huwa mawlana wa ala Allahi falyatawakkalil mutawakkilun. Tábà tí ń sọ pé bẹ́ẹ̀ ni àwọn tó máa ń ṣaburú ń bẹ, wa ma hum bidarrina bihi min ahadin illa bi idhnillah. So tọ́lọ́run bá nìkan kò ní ṣe yín, Ọlọ́run náà ní kẹgbára lé o. Ọlọ́run jí ká burú ṣe yín pẹ̀lú ògbọ́n Ọlọ́run. So àwọn message tí mi ní fún yín òun náà lélẹ́yìí. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má ṣàríkárí, ẹ má wọbi kíbi, ẹ má tẹ̀tẹ̀ kútẹ̀, ẹ má kẹsẹ̀ bọ́bi tí ò dá, bí táwọn àgbàlagbà jọ sí, àwọn bàbá rí tí wọ́n ń ṣe ọ̀nà tí wọ́n rìn tó da, àwọn náà nìkan iná rìn. So kọ́nà kó mọ́ ṣàbà fi sọ̀rọ̀ sọ yín. جاء البشير بعد البشير، طول إلهي عمر البشير، يهديه ربي على الإمامة وصنعه من شر يا قدير. والسلام عليكم ورحمة الله وبركاته.